Ayé ò parẹ́ sáyé ò parẹ́. Ọ̀jọ̀gbọ́n ẹ̀dá gbọ́rọ̀ yóò ní tó. Ọmọ mi bàbá mi sàárà tó ń kọrin. Àlàní mi sàárà tó ń kọrin. Àlàní sáyé ò parẹ́ o sáyé ò parẹ́. Ọ̀jọ̀gbọ́n ẹ̀dá gbọ́rọ̀ yóò ní tó. Gbogbo abọ́lá fẹ́ kí ìjọba yẹ. Torí nígbà ní ìlànà òwúrọ̀ tó ń sunkún. Ìgbẹ̀yìn á sì tún padà alẹ́ tó lọ. Sọ̀rí nígbà ní ìlànà òwúrọ̀ tó ń sunkún. Ìgbẹ̀yìn á sì tún padà alẹ́ tó lọ. Ẹsẹ̀ kiri ayé lọ sọ́run wọ̀ sólè dá. Ìrẹ̀dá ṣe ń lọ sọ́run wà lọ́wọ́ sáyé. Ẹgbẹ́ kiri ayé lọ sọ́run wọ̀ sólè dá. Ìrẹ̀dá ṣe ń lọ sọ́run wà lọ́wọ́ sáyé. Bóyá nígbà tó ń lọ láti rò. Ọba bọ́ọ̀kùnrin padà wà ní Bàtúndé. Àbí nígbà tó ń lọ láti rò. Kò parí bọ́bá bóòlù padà wà ní Yétúndé. Ọ̀rọ̀ kú kí ni ká ti fọ̀rọ̀ kú pé ṣàwádà o ẹ̀dá fẹ́ bá sọ̀rọ̀ kú dà ó ṣe lé. Mo ti sọ fún màdàrú. Mo ti bọ́ inú omi. Òmìnira jẹ́ kó wà lẹ́kọ̀ọ́ tó bọ̀ ṣẹlẹ́sẹ́. Ọ̀rọ̀ kú. Báwo ni mo ṣe kó fọ́nìsì máa ṣiṣẹ́ ti ẹ lọ? Báwo ni olóró? Tọ́wọ́ ojú olóró ó lè dàrú ìgbà ni. Irun Sàyídì Òṣùpá olójú bá ń dẹ́rù wọn ni.
Bàbá wò mí.
Tí n bá fẹ́ rẹ́rìn, èmi mo rí dúdú.
Àṣé bàbá kì í pààyàn.
Èmi mo bẹ̀rẹ̀ ní ju bàbá àṣùlẹ̀. Tí n bá fẹ́ dẹ́rù wọn mọ́.
Fi bù fún un. Ìyẹn ni pé à ń kẹ́kọ̀ọ́ nípa pé ẹran tí à ń sìn, àwọn ohun ọ̀sìn, ohun ẹlẹ́mìí ni wọ́n. A nídìí láti tọ́jú wọn. Ọmọ á ti kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ní àtúnkà nínú ìwé Aláwìyé kejì, primary 2, ó ní Àbẹ̀bí àti Òbé ni àwọn ọmọdé méjì yìí. Wọn kò dàgbà púpọ̀ rárá. Àbẹ̀bí wé gèlè, Òbé dé fìlà. Obìnrin ni Àbẹ̀bí, ọkùnrin ni Òbé. Ní ọjọ́ kan, wọ́n ń jẹun ní ọ̀dẹ̀dẹ̀. Ọ̀bọ kékeré kan sáré wá. Àbẹ̀bí bu ọbẹ̀ díẹ̀, Òbé sì bu ẹ̀bà.
Díẹ̀, wọ́n ń bọ̀, wọn kò mọ̀ pé ọ̀bọ ọba ni. Láìpẹ́, ọba ránṣẹ́ pé àwọn ọmọdé méjì yìí, ó sì fún wọn ní ẹ̀bùn owó púpọ̀. Ṣé mọ̀ pé àgbékalẹ̀ Yorùbá yẹn àti sísọ ẹ̀, ńgbà tá a bá kà ní àkọ́sórí tán, á mẹ́nìkan síta kó wá kà fún wa nínú ìwé. Tíṣà wa ṣẹ̀ṣẹ̀ máa wá sọ ìtumọ̀ ìyọrísí àti tọ́jú ohun ọ̀sìn alábàágbélé tàbí láàárín ìlú tó dé ọ̀dọ̀ ẹ tó tọ́jú, ohun tí ìtọ́jú yẹn lè yọrí sí, nítorí wọn ẹlẹ́mìí náà ni wọ́n á láyé wa, ó dẹ̀ máa wà nínú ọpọlọ wa torí pé a ti kéré. Tó tá bá rí nǹkan tá ń lọ, bóyá egungun la jẹ, à á sọ ọ́ lẹ̀ fájá, bóyá búrẹ́dì ni, à á já díẹ̀ fún, nítorí pé a ti kẹ́kọ̀ọ́ nípa bí a ṣe lè sọ pé nǹkan ẹlẹ́mìí ni wọ́n.
Ohun ọ̀sìn.
Tó bá dẹ̀ jẹ́ nípa ti ẹ̀bùn ọ̀bùn ràdàràdà ló ń rẹrù àfíjú wọlé, wọ́n máa ní kàkà kí n bí ẹ̀gbá ọ̀bùn, máa kúkú bí ọ̀kan ṣoṣo ọ̀gá, máa fi yán aráyé lójú, máa róhun gbéraga. Ṣé wọn pé a ti mọ̀ pé ọ̀bùn ràdàràdà ló máa rẹrù àfíjú wọlé? So a ti kẹ́kọ̀ọ́ nípa bí a ṣe lè ṣèmọ́tótó nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ nípa olè, wọ́n tún kọ́ wa lẹ́kọ̀ọ́ náà nílẹ̀ Aláwìyé pé kí ni ó fò lè ṣe láyé tí mo wá, kí ni ó fò lè ṣe láyé tí mo wá, ayé tí mo wá, kàkà kí n jalè,
kàkà kí jalè, má kúkú ṣẹrú.
Kí ni ó fò lè ṣe láyé tí mo wá? Bẹ́ẹ̀ni bá jalè bá Bẹ́ẹ̀ni bá jalè bá lọ́lá láyé, bó lọ́lá láyé kò lè rọrùn wọ̀, kò lè rọrùn wọ̀ bọ́ lọ́jọ́ bá dé.
lọ́lá láyé.
Bẹ́ẹ̀ni bá jalè bá lọ́lá láyé. Gbogbo ẹ̀ á ti kẹ́kọ̀ọ́ nípa pé ìwà olè kò dáa. Bẹ́ẹ̀ náà ni ìwé English wa wọ́n ṣe kọ́ wa náà nìyẹn. Ìyá yìí is uncle. Àmọ̀pá alákọ̀wé ní ìyá yìí, ó tọ́kìn àárí ẹni tí tá bá ti rí tán bá túmọ̀ ẹ̀ fún wa, a ti mọ̀ pé tá bá kẹ́kọ̀ọ́, àwa náà fẹ́ dàbí ìyá yìí is uncle. Mr. Giwa is a trader, he sell button, and àti rí Mr. Giwa tún yàwòrán níbi tó ti ṣí. Mr. Giwa is a shopkeeper. Àti ríbi tó ti ń ta àwòrán. Bintu was making a fire. Àti rí bí ológbò kékeré kan ṣe dúró tí Bintu mú ẹja ẹ̀ láti ṣe ìtọ́jú. Nísìnyí kò sí yẹn mọ́. Àwa ní kí àwọn ọmọ wa kan gbọ́ràn. Ṣé tọ́mọ bá máa gbọ́ràn, ṣé ìyá náà fún ara ẹ̀ náà kò ní gbọ́ràn? Òbí wo ló gbọ́ràn nísìnyí sọ́kọ lẹ́nu? Kí lọ́kọ máa ṣe? Ẹ jẹ́ kí a sọ bá ṣe ń sọ yìí, àwọn tó ní àǹfààní láti gbọ́, àwọn tí òye òye tí gbogbo ohun tá à ń sọ yìí kò yé wọn, wọ́n lè máa ní ẹ ṣe bí ará oko ni wọ́n, ayé ti darí ọ̀làjú. Kò sọ́mọ mi obìnrin tàbí kinní tó máa kúnlẹ̀